Ok, ìmọ̀ tí ẹ̀ ń wá nínú Quran yẹn, mo tún ní ìbéèrè kan fún yín. Àwọn ìmọ̀ wo ni Muhammadu gbé kalẹ̀ tí àwọn àgbáyé ń jẹ àǹfààní lè ní?
Ah, àwọn ìmọ̀ yẹn pọ̀ gan. Ah, àwọn ìmọ̀ yẹn pọ̀ gan. Ìmọ̀ bá ṣe ń lówó, àwọn ìmọ̀ bí èèyàn ṣe ń lówó, bí èèyàn ṣe ń ṣòwò, ó pọ̀ gan.
Ó yẹ fún mi.
Tí kò sí kò dẹ̀ sí ìran náà.
Ó yá, bó a ṣe ń ṣòwò wo ló wà nínú Quran?
Ẹ jẹ́ kí n tó fi kún fún yín, kò sí ìran náà tó lè bá Lárúbáwá láyé níbi ọlá, níbi nǹkan ọrọ̀ ajé.
Ìran, ó yá, ibo làwọn èèyàn máa kà báwọn èèyàn kan fẹ́ bẹ̀rẹ̀ business, ibo ló máa kà ní lẹ́nu Quran?
Odidi ẹ ẹ ẹ bí Dangote, ẹ bí Dangote, Egypt ló ti jáde. Ẹ bí ń pé bọ́ọ̀lù ló ṣe lọ ké, bọ́ọ̀lù ló ṣe lọ study.
Ṣé Dangote bá yín kí òun tó bá yín ṣòwò tẹ̀ ṣe?
Ẹ
Ìdílé yín tẹ́ ẹ ti wá kò lè bá Lárúbáwá láéláé. Ẹ máa máa
Wàláì sùmọ́ bí láì, wàláì sùmọ́ bí láì, kò sí ìran tó lè bá Lárúbáwá. Wàláì ìyìn fi bàrán kan jẹ́.
Mo ń sọ pé no, ẹ má ẹ ní sùúrù, ìran ilé yín, ìdílé yín ni kẹ́ sọ. Ṣó ti yé yín?
Mo ní ìfi bàrán kan jẹ́. Ìyá mi, tẹ́ bá máa ń tẹ̀lé òdodo, èmi máa ń fẹ́ kéèyàn mọ òdodo.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ gbọ́ mi dáadáa, yé máa ẹ wò ó ṣe rí nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ síyàn tó ń bá yín sọ̀rọ̀ lẹ́nu, òun ló máa ń dùn mí jù.
Ẹ máa gbọ́ mi.
Mo ní kẹ́ sọ wípé ẹ̀yin Mustapha o, ìran yín, àwọn ọmọ yín, àwọn àrọ́mọdọ́mọ yín, wọn ò ní bá ìran Lárúbáwá láyé tó máa fi máa wá, tó máa fi máa lọ, tẹ́yìn náà máa fi máa wá, tẹ́ máa fi máa lọ ẹ.
Muhammadu ní ọ̀ràn òun sí gbogbo ayé, gbogbo ayé tó wà níbí, gbogbo ayé àwọn Àràbù ni.
Ẹ
The Arab world, Arab Peninsula, kò débì kankan, kò kọjá.
Ó yẹ ẹkẹ ẹkẹ ẹkẹ.
Tẹ ẹ farabalẹ̀ sà, tá a bá ti ń sọ̀rọ̀ kẹ́ dákẹ́, kẹ́ jẹ́ ká sọ tiwa. Ṣe get? Torí there are several verses in the Quran tó show pé Muhammadu, Quran yìí lọ́ fi ṣèkìlọ̀ sáwọn tí a ṣèkìlọ̀ fáwọn bàbá bàbá wọn, àwọn ọmọ Àràbù ẹgbẹ́ ẹ̀, kò kọjá ilẹ̀ Àràbù.
Ọlọ́run ṣàánú.
Ó ní tẹ́ bá tún lọ wo Quran 21 verse 107, Suratul Anbiya, wọ́n rán òun sí gbogbo ayé. The following verse láti sọ fún wọn wípé Ọlọ́run ẹ̀ Allah àwọn ẹyọ kan ni. Àwọn Lárúbáwá ló ń sin different deity, àwọn náà ní 360 gods. Muhammadu jẹ́ sọ pé wọ́n rán òun sí wọn, kóun sọ fún wọn pé ẹyọ kan ni Allah wọn. Nílẹ̀ Yorùbá, Ọlọ́run Olódùmarè ò pé méjì, ẹyọ kan ni. So kò kan àwa. Gbogbo nǹkan tó wà níbí, àwọn ọmọ Lárúbáwá ló ń sọ̀rọ̀. Tó bá wọ́n rán ẹ sí gbogbo ayé lóòótọ́, ó máa kúrò ní ilẹ̀ Lárúbáwá tó wà náà, wá sọ èdè míì náà. Èdè Lárúbáwá nìkan ló sọ, àwọn ọmọ Lárúbáwá ló ń bá sọ̀rọ̀. So nísìnyí báyìí, tí ẹ bá sọ pé gbogbo ayé ẹ dìbò fún Tinubu o, ṣé gbogbo ayé tí mo sọ, ṣé àwọn ọmọ Japan ṣé wọ́n máa wá dìbò fún Tinubu? Ṣé àwọn ọmọ àmà tí mo ní gbogbo ayé ẹ̀yin mò ń bá wí o, gbogbo ayé, gbogbo yín lẹ gbọ́dọ̀ dìbò fún Tinubu o. Ṣé àwọn ọmọ Canada wọ́n máa wá dìbò fún Tinubu?
Ẹ má bínú sá, ṣé mo lè sọ̀rọ̀?
Kò sí nǹkan tá a fẹ́ sọ náà, a mọ̀ pé máa rí nǹkan sọ, bẹ́ẹ̀ sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Ẹ ṣeun. Ẹ ìmọ̀ ní ìgbà tó pé ọ̀rọ̀ mọ̀ la gbé wá.
Ìmọ̀kọ́ ìmọ̀kọ́ tẹ bá ti débì, àwọn tẹ báńbì náà nímọ̀.
Á máa jọmi á máa jọmi tó rọrọ̀ ni. Èmi ò lẹ́ẹ̀ nímọ̀, mi ò lẹ́ẹ̀ nímọ̀, ẹ má ṣe fẹ́ gbọ́yé.
Ẹ̀hẹ́n, so torí ẹ̀yin Mùsùlùmí máa ń rí ẹ̀yin àfáà máa ń rí ayín bíi pé ẹ mọ̀ tán, ẹ ò dẹ̀ mọ̀ nǹkan kan.
No, wọ́n ní àrọ́fta ṣe ànú àgáàbà táǹkà àṣìyáwó, èèyàn lè mọ nǹkan ẹyọ kan kọ́mọ tíyàn bímọ ju yàn lọ.
Ẹ̀yin lẹ mọ̀.
So èmi ò yìn fi ìmọ̀ mi ò fi ṣe fáàrí. À ń jomi tó rọrọ̀.
Àfà, ẹ jẹ́ ká ka ẹ jẹ́ ká ka tẹ̀síì torí àwọn èèyàn tí dátà wọn ò ní pẹ́ tán tó ń wò wá tó fẹ́ lọ sùn. So àfà wa ti a ti ka hello sir.
Tafsir tẹgbẹ́ wá yìí, ṣé ti verse, ṣé ti verse tí mo gbé? Ok, ẹ gbé wá.
Bẹ́ẹ̀ ni, òun náà ti gbé wá yìí. So fún àfà wa a ti ka Àlùkùránì yẹn sìn tí wọ́n ní wọ́n rán Muhammadu sí gbogbo ayé.
28 now.
So a dẹ̀ wá ní ìbéèrè ń bẹ̀ pé gbogbo ayé wo? A wá wọnú tẹ̀síì, tẹ̀síì ló máa ṣàlàyé fún wa. So ibẹ̀ la wà ń sìn. A máa ka tẹ̀síì Abbas eléyìí tó kà báyìí pé Mr. Ìdáṣẹ wà ń bẹ̀, ẹ gbé sókè.
Okay. And we have not sent Kíní ìwé díẹ̀ o. We have not sent thee, O Muhammad,
Wọ́n ní a àti rán ìwọ Muhammadu o,
save as a bringer of good tidings.
bí kò ṣe pé kó o jẹ́ ẹni tí ó máa máa mú nǹkan gidi wá.
Ìròyìn gidi.
Ìró gidi, yeah.
Paradise full for those who believe in Allah. Kò sọ́lọ́run bẹ́ẹ̀ o.
Kí o máa fún wọn ní ìró ìdùnnú fún nípa àlùjànnà ní àwọn tó gbà fún Allah.
And a warner
Kó dẹ̀ jẹ́ olùkìlọ̀
from the fire for those who disbelieve.
Kó jẹ́ olùkìlọ̀ fún àwọn tí wọn ò gbàgbọ́ nínú Allah nípa iná.
In him unto at mankind.
Kì í ṣe at all, all ni, kì í ṣe at all.
Unto all mankind.
Unto all mankind. Ẹ lo gíláàsì.
Kíní ìwé gan mi rí mo
Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ kí n kà á. Ó dà pé bó ṣe kéré yẹn ni, ẹ má bínú. Ó ní unto all mankind, to the jinnu and the human being.
Okay.
Wọ́n ní arán ìwọ Muhammadu sí gbogbo ẹ̀dá, arán ẹ sí júnù, arán ẹ sí àwọn ènìyàn. But most of the mankind, hello, ẹ mute, ẹ mute.
Jínà kí ni jẹ́ bẹ́ẹ̀? Àlìjáná ní jẹ́ bẹ́ẹ̀.
But almost of the mankind, the people of Mecca.
Àlìjáná ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ tó dáadáa ni mo fi ń tún yín ṣe.
Wọ́n ní àwọn tí à ń bá wí, àwọn ni àwọn ará Lárúbáwá, not knowing this, not believe in it, tí wọn ò mọ̀, tí wọn dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀. So àwọn wo ni gbogbo àwọn tó ń bá wí bí? Àwọn ará Lárúbáwá.
Wọ́n ní ṣùgbọ́n Wọ́n ní ṣùgbọ́n àwọn ará Mọ́kà ò nígbàgbọ́ ní àsìkò yẹn tí ń díṣẹ́ fún wọn. Ẹ gbọ́ Yorùbá mi yé?
Kí lẹ̀ ń sọ báyìí?
Ẹ má gbọ́ mi, ẹ má gbọ́ mi. Mo rán yín sí, mo fẹ́ fún yín lápèjúwe. Mo rán yín sọ́mọ Yorùbá ní ẹ díṣẹ́ fún àwọn Yorùbá àti gbogbo àwọn ènìyàn tí ń bẹ láyé, ṣùgbọ́n àwọn Yorùbá yìí wọ́n yẹ létí kunkun, wọn ò tètè gbọ́rọ̀ yín. Ìtumọ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bí àwọn ọmọ Fúlàní bí etí wọn ṣe di náà nìyẹn.
Ní nǹkan tẹ́ ẹ sọ yẹn, àfà ẹni sọ̀rọ̀ ẹ Bijos, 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 hold on, hold on, má bínú.
Tá.
Ní nǹkan tẹ́ ẹ sọ yẹn, àfà, ní ìsìn báyìí, ẹni pé wọ́n rán sáwọn ará Mẹ́kà, but wọn ò gbọ́, àbí?
Wọ́n rán sí gbogbo èèyàn lápapọ̀, àmọ́ àwọn ará Mọ́kà
Ẹni sùúrù, ẹhẹ́n, ẹni sùúrù, but wọn ò gbọ́.
Àwọn ará Mọ́kà lásìkò yẹn.
Èdè wo ló fi báwọn aráàlú mi sọ̀rọ̀? Mo mọ̀, mo àbí pẹ̀lú yín.
Ẹ ṣeun gan.
Èdè wo ni Muhammadu fi báwọn aráàlú mi sọ̀rọ̀?
Ẹ ṣeun gan ni mo wá fi ń ṣàlàyé fún yín pé tẹ́rì ìgbà tọ́lọ́run rán Nábì Ìsá sí níṣẹ́, Jésù, ìlú wo ló ti gbé dìde?
Ẹ fi Ísá sílẹ̀.
No.
Muhammadu là ń sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí báyìí.
Àṣà tí ń bẹ láyé mo fẹ́ fi
Èdè wo ló fi bá ẹlòmíì sọ̀rọ̀ tó yẹ pé àwọn ará Mẹ́kà wọn ò gbọ́?
Ok, ṣe lè ṣe lè ní sùúrù fún mi sà, ọ̀rọ̀ ìmọ̀ là ń sọ yìí, mo dẹ̀ fẹ́ ká jọ máa fúnra wa ní.
Èdè wo ni? Èmi ò kí ń láì kí n máa prolong matter torí máa ń ní social time ni.
Ok.
Èmi fẹ́ bèèrè lọ́wọ́ yín pé
Ok, Ànábì Ìsá Jésù, ẹ má bínú, ṣé Yorùbá ni Jésù táwọn èèyàn fi ń lọ church?
ẹ fi Jésù Ẹ fi Jésù sílẹ̀, ẹ fi Jésù sílẹ̀, kò kọ́ mi kọ Jésù.
Ah ah. Mo ní ṣé Yorùbá ni Jésù táwọn èèyàn fi ń lọ church ni?
Nǹkan tí mò ń bí nǹkan tí mò ń bí nísìnyí báyìí ni pé ọ̀rọ̀ tẹ́ sọ nísìnyí báyìí, mo fẹ́ fún lẹ́sìn sí o. Ẹ ní pé nígbà tó ń jíṣẹ́ fún gbogbo àgbáyé, àwọn ará Mẹ́kà wọn ò dá lóhùn, wọn ò gbọ́. So mo wá béèrè pé èdè wo ni Muhammadu
Àwọn kìí ṣe gbogbo wọn ni ò gbọ́ o, ó wà nù wọn ni ò gbọ́ ni, ó wà, kìí ṣe gbogbo wọn ni ò gbọ́.
So èdè wo ni Muhammadu fi báwọn aráàlú mi sọ̀rọ̀? That is my question now.
Mo ní mo ní ok, ẹ ṣeun gan.
Ẹ dá mi lóhùn yẹn.
Mo á bi yín béèrè pé èdè tí ìlú kọ̀ọ̀kan ń sọ ni wọ́n fi máa wá gbé.
Ẹ lè fi béèrè dáhùn béèrè, ẹ lè fi béèrè dáhùn béèrè. You need to answer his question, then ask your
Òun náà mo fẹ́ fún wọn lésì náà ni, èsì náà mo fẹ́ fún wọn yìí. Mo nígbà tí ẹ máa gbọ́ mi, òfin ẹ̀sìn tiwa kọ́ wa ń pé bí èèyàn bá fẹ́ jẹ́ mùsùlùmí.
No, wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa gbọ́, ẹ̀yin lẹ mọ̀ òfin ẹ̀sìn yín. Èdè wo ni Muhammadu fi bá àwọn yòókù sọ̀rọ̀? Àwọn tí wọ́n ṣọmọ Lárúbáwá.
Èdè Lárúbáwá náà ni.
Sọ̀rọ̀ tó yẹ pé àwọn yẹn gbọ́, tó yẹ pé àwọn ará Mẹ́kà ò gbọ́?
Báwo ló ṣe gbọ́?
Èdè wo?
Èdè Lárúbáwá náà ni a lọ ń kọ́ ni, a lọ ń kọ́ ni, èmi gbọ́.
Àwọn China náà ó sọ lárúbá sún, I mean, ó sọ lárúbá sún wọn àbí àwọn China?
Wọ́n lọ ń kọ́, àwọn Chinese lọ ń kọ́ ni.
Ok, ẹ má bínú, ọmọọba.
Mo ní ṣé Muhammadu sọ lárúbáwá sí wọn ní China? Mo ń béèrè lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ìran tó bá fẹ́ kọ́ èdè tó bá fẹ́.
So Muhammadu ó gbọ́ China àbí?
Mo ní gbogbo ìran tó bá fẹ́ ṣe Islam ó lọ kọ́ èdè yẹn ni, it's simple.
Ẹ Muhammadu tí wọ́n rán yẹn ni mò ń bá yín sọ.
Ibo ló wà ń Quran pé káwọn èèyàn wá kọ́ èdè Lárúbáwá?
Ah, kí lẹ wí?
Yeah.
Ibo ló wà ní Àlùkùránì pé káwọn èèyàn wá kọ́ kọ́ wá kọ́ Lárúbáwá?
Ẹni tó bá fẹ́ ṣe Islam, ẹni tó bá fẹ́ ṣe Islam, ẹni tó bá fẹ́ ṣe Islam tí ó bá jẹ́ àfa adarí Islam.
Ẹ ẹ fún wa ní verse ẹnu Quran.
Ó yá, ibo náà kọ́ sí pé ìwọ tó bá fẹ́ ṣẹ̀sìn Islam kó wá kọ́ Lárúbáwá?
Ẹ fún wa ní verse ẹnu Quran.
Wọ́n ní ìmọ̀ tó ṣàǹfààní púpọ̀ ní Islam wí fún wa.
Hello, ibo ló wà nù Quran pé o ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ẹ̀sìn Islam o, nígbà tí Muhammadu ò ti gbọ́ èdè yín, ẹ máa wá kọ́ Lárúbáwá?
A ní kẹ́ fún wa ní verse ẹnu Quran ká lọ kà.
Ibo ló wà?
Mo sọ mo sọ fún yín pé ìmọ̀ ìkùránì yọ yé wa ń pé ìmọ̀ ń tó ṣàǹfààní ni adẹ̀yìn pé kùránì ìmọ̀ ni la fi lọ́kọ, ìmọ̀ ni ó dídí ìmọ̀ ni.
Èmi ń béèrè lọ́wọ́ yín pé ibo ni Allah ti sọ fún yín pé kẹ́ lọ kọ́ èdè Lárúbáwá?
Ọlọ́run sọ fún wa nù kùránì pé ká wá ìmọ̀.
Ẹ mú jáde.
Ọlọ́run sọ fún wa ní ká wá ìmọ̀.
Allah Allah ló ń bá yín sọ̀rọ̀, ẹlẹ́bọ ni Ọlọ́run sọ fún yín.
Allah sọ fún wa ní pé ká wá ìmọ̀. Àwa dẹ̀ ń pé kùránì ìmọ̀ ni adẹ̀ lọ wá, ó dẹ̀ sí wa láǹfààní.
Ẹ máa gbọ́, kó tó di pé ẹ ka ibi tí ẹ ti dé níbi tẹ́ ẹ̀ ń sọ yìí. Ibo ni Allah ti sọ fún yín pé kẹ́ lọ kọ́ Lárúbáwá? That's the question.
Mo ní ẹ gbọ́ Yorùbá mi, mo ní Quran èdè Lárúbáwá yẹn ìmọ̀ ni. Ọlọ́run dẹ̀ ṣe wá lójú kòkòrò ìmọ̀, adẹ̀ lọ wá ìmọ̀. Àbí Yorùbá tí mo.
Ok, ìmọ̀ tí ẹ̀ ń wá nínú Quran yẹn, mo tún ní ìbéèrè kan fún yín. Àwọn ìmọ̀ wo ni Muhammadu gbé kalẹ̀ tí àwọn àgbáyé ń jẹ àǹfààní lè ní?
Àwọn ìmọ̀ yẹn pọ̀ gan. Àwọn ìmọ̀ yẹn pọ̀ gan, ìmọ̀ bá ṣe ń lówó.
Ó yẹ fún mi.
Àwọn ìmọ̀ bí èèyàn ṣe ń lówó, bí èèyàn ṣe ń ṣòwò, ó pọ̀ gan.
Tí kò sí kò dẹ̀ sí ìran náà.
Ó yá, bó a ṣe ń ṣòwò wo ló wà ní Quran?
Ẹ jẹ́ kí n tó fi kún fún yín, kò sí ìran náà tó lè bá Lárúbáwá láyé níbi ọlá, níbi nǹkan ọrọ̀ ajé.
Ìran ó yá, ibo làwọn èèyàn máa kà báwọn èèyàn kan fẹ́ bẹ̀rẹ̀ business, ibo ló máa kà ní lẹ́nu Quran?
Odidi ẹ bí Dangote, Egypt ló ti jáde. Ẹ bí ń pé bọ́ọ̀lù ló ṣe lọ ké, bọ́ọ̀lù ló ṣe lọ study.
Ṣé Dangote bá yín kírun tó bá yín ṣòṣì tẹ̀ ń ṣe kiri àdúgbò ni?
Dangote ò ṣe kílẹ̀ wí yìí, kílẹ̀ wí ná. Dangote ò bá wa kírun àbí kílẹ̀ wí?
Mo ní Dangote ò bá yín ṣòṣì kírun gbogbo nǹkan tẹ̀ ń ṣe kiri àdúgbò yẹn
Bàbá Mustapha, ẹni ẹni
Ẹ má jẹ́ ká
tẹ̀ ṣáà ń pariwo
sùúrù.
ẹ má jẹ́ ká máa prolong the matter.
Dangote.
Ẹ fún wọn lọ́yàn.
Àwọn èèyàn wà nísàlẹ̀ tí wọ́n fẹ́ wá sókè.
Ẹ fún wọn lọ́yàn.
Bàbá ẹ̀dẹ̀jọ́, ẹ bá wa sọ nǹkan tí wọ́n bá bí.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mo fẹ́ Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyá Múlíká, ṣé mo lè sáré bá bàbá yìí sọ̀rọ̀ ṣẹ́jú?
Àwọn tó lówó jù Nàìjíríà, àwọn mùsùlùmí tó ṣòwò tán fólò òfin ànábì ni àwọn tó lówó jù Nàìjíríà.
Ìyá Múlí ẹ ọmọọba, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú mélòó kan.
Ta ló bá yín sọ̀rọ̀ àwọn tó lò?
Bàbá Mustapha.
Mà, ẹ má bínú pé mi kì í gbà tẹ́ wọlé
Yeah,
Yes.
o. Mo kì í mà.
Ẹ sọ wípé kò sí ìran tó lè bá ìran Lárúbáwá sọ.
Kò sí lábẹ́ sánmọ̀ yìí, kò sí.
Ìran ẹni sùúrù náà.
Ok.
Ìran yín tẹ́ ti wá nísìnyìí, ìran ìdílé yín tẹ́ ti wá kò lè bá Lárúbáwá láéláé. Ẹ máa máa
Wàláì sùnmọ́ bí láì, wàláì sùnmọ́ bí láì, kò sí ìran tó lè bá Lárúbáwá. Wàláì ìyìn fi bàrán kan jẹ́.
Mo ń sọ pé no, ẹ má, ẹ ní sùúrù, ìran ilé yín, ìdílé yín ni kẹ́ sọ. Ṣó ti yé yín?
Mo ní ìfi bàrán kan jẹ́, ìyá mi, tẹ́ bá máa ń tẹ̀lé òdodo, èmi máa ń fẹ́ kéèyàn mọ òdodo.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù, ẹ gbọ́ mi dáadáa, ẹ yé máa ẹ wò ó ṣe rí nígbà tẹ́ bá ń sọ̀rọ̀ síyàn tó ń bá yín sọ̀rọ̀ lẹ́nu, òun ló máa ń dùn mí jù.
Ẹ máa gbọ́ mi.
Mo ní kẹ́ sọ wípé ẹ̀yin Mustapha o, ìran yín, àwọn ọmọ yín, àwọn àrọ́mọdọ́mọ yín, wọn ò ní bá ìran Lárúbáwá láyé tó máa fi máa wá, tó máa fi máa lọ, tẹ́yìn náà máa fi máa wá, tẹ́ máa fi máa lọ, ẹ ní báràn Lárúbáwá láyé àti láyé, àṣẹ ti gùn ún.
Ẹ ṣàmì.
Àṣẹ́gun.
Torí ẹ sọ wípé kò sí ìran.
Mo fẹ́ gbọ́ àṣẹ, mo fẹ́ gbọ́ àmì lẹ́nu àfáà wa.
Èmi wá yọ ìran tèmi, ìran àwa ọmọ kóòtù òjíire, mo yọ kúrò lábẹ́ ìran tẹ́ ẹ sọ. Àwọn ọmọ tẹ́ bá ń bí àtàwọn ọmọ táwọn náà bá ń bí láṣẹ Èdùmàrè, wọn ò ní ìrandíran yín
Ìran díran yín kò ní bá ilẹ̀ Lárúbáwá.
Àṣẹ fá.
nídìílé yín gangan gangan.
Àṣẹ́gun.
Gbogbo ọmọ tíyàwó yín bí fún yín pátá àtàwọn ọmọ tán máa bí, wọn ò ní bá ìran Lárúbáwá, wọn máa máa ṣẹrú Lárúbáwá kú ni láṣẹ Èdùmàrè.
Atare mò ń jẹ lọ́wọ́ yìí. Àṣẹ́gun. Atare mò ń jẹ yìí. Àṣẹ́gun. Àwọn tó nílẹ̀, àwọn tó nílẹ̀ wọ́n fọwọ́
Ṣẹ́rí tẹ́ bá ti ń wá sí orí ayélujára láti wá máa sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá ti ní
Àṣẹ ó dé.
Wọ́n ní Yorùbá ti fẹ́ lo Lárúbáwá, ẹ̀ lè ní táyé máa fi tán ni nà.
ọpọlọ tí Islam tí Islam bá ti gba ọpọlọ orí yín, àwa máa dá gbogbo negativity tẹ́ ẹ bá ti sọ.
Lo Lárúbáwá táyé máa fi pin.
Èmi mọ̀ pé Fúlàní ni ẹ̀. Èmi máa máa dá negativity tó bá ti sọ gbogbo yín, màá máa dá padà fún yín pátápátá.
Èmi ò bú ẹ o, èmi ò bú ẹ o, mi ò bú ẹ o. Má gbé tè.
Any negativity tẹ́ bá ti sọ, ẹ̀yin èèyàn, ẹ má máa sùn. Tó bá ti ń jùlẹ̀, ẹ máa ṣe kí ni, ẹ máa hán àkì í ṣọmọ lọlé lọ gbèsè wá. Fúlàní ni wọ́n, that is why àwọn baba ńlá wa kò lè jọ wọ́n lójú.
Fúlàní mo mọ mo mi ṣe mọ́ lẹ́nu. Mo mọ̀ pé Fúlàní ẹ ti rí i pé gbogbo ìgbà tó ti dé ló ti ń sọ Yorùbá, ẹ Yorùbá ṣe bá mo ti ń fún
Ẹ má sùn lé rárá, kò síran tó lè bá ran Lárúbáwá, ìran ìdílé tiẹ̀.
á sì gbàlejò ọ̀ràn.
òun náà padà.
Big Joes.
Olórí burúkú ni wọ́n.
Á?
Ṣé olówó Èkó lẹ wá drop fún wèrè yẹn? Kò possible. Ta ló tún drop olówó Èkó again?
No, mi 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 ò mọ̀.
Ta ló drop olówó Èkó?
Olówó Èkó ń gbé wọn kàn ń lọ ń lọ wọ́n ń bọ̀
Bóyá
Tẹ́ ti rí bó ṣe ń sọ̀rọ̀
gbìyànjú.
network wọn.
Mustapha kò kí ń ṣe ọmọ kóòtù òjíire kan báyìí. Ṣe rí ìran Haúsá, ó fi wá wé ìran Haúsá.
No, ọmọ Fúlàní ni a ti mọ̀, ìyá mi ṣe mọ̀ ni.
Pressure Rosa nínú ìlú yìí, Pressure Rosa, Yorùbá ló ní. Ẹ lọ Google ẹ pé ta ló ní Pressure Rosa ní ìlú Ìtàló yìí, Yorùbá ló ní.
Ta ló ń larí?
So tí àwọn ìrandíran tiẹ̀ tí kò bá ní tó Lárúbáwá, wọn ò dẹ̀ ní tó wọn ní láṣẹ, wọ́n máa ṣe ẹrú kú ni. Àwọn ìrandíran tó bá ń bí, wọ́n máa ṣe ẹrú.
Ọmọ Yorùbá sì lọ sínú space láìpẹ́ yìí tó
Èmi ò bú yín, ẹ̀dẹ̀ ń bú mi.
Wọ́n máa ṣe ẹrú, àwọn ìrandíran ẹ̀ wọ́n máa ṣe ẹrú Lárúbáwá. Bó ṣe ń wálé ayé báyìí, wọ́n lọ máa ṣe ọmọ ọ̀dọ̀ nílé Lárúbáwá ni. Bó ṣe máa rí nìyẹn o.
Ẹ jọ̀ọ́, ta ló ń drop èèyàn? Ẹ má
Torí ohun tó fẹ́,
Ìyá ó
drop àwọn èèyàn, ẹ jọ̀ọ́.
ìyá ó ti tó.
torí nǹkan tó fẹ́. No, Mustapha yẹn ni.
Ẹ jọ̀ọ́. Ẹ tiẹ̀ jẹ́ kí bàbá bá wa sọ.
Ṣé ẹ fẹ́ gbé wá sókè kó ẹni? Èmi ò mọ, ẹni sùúrù Yàmúlíkà.
Má ṣe pé mọ́, ó ti tó.
Ṣe rí, èmi ò mọ bí àwọn moderator mi ṣe ń lo agbára wọn.
Má ṣe pé.
Ẹ jẹ́ ọmọ ilẹ̀ wa, ẹ dẹ̀ máa ríyàn kan tó máa sọ ọ̀rọ̀ burúkú nípa ilẹ̀ yín, tó máa insult ilẹ̀ yín, tó dẹ̀ máa tún máa ṣépè, ẹ dẹ̀ máa tún máa gbé wá.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ wá gbọ́? Kí lẹ fẹ́ kó bá yín sọ? Ẹ ti mọ̀ wípé kò sí ọmọ kóòtù òjìrè kankan, mo tún tún sọ, tí kò ní àdàlù nínú ẹ̀jẹ̀ tó máa wá bọ́ síta ní orí gbangba, tó máa wá máa sọ̀rọ̀ bí kò jo èpè sí ìdí sí ìran ẹ̀. Ẹ̀yin, mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ń fìlì o gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè o, tó bá wá síbi tó máa sọ̀rọ̀ kò jo èpè, kò jo ebú, tá dẹ̀ máa bá yín lára mu. Èmi ò mọ̀ rí. Tá a dẹ̀ pera yín ní ògidì ọmọ. Moderator adẹ̀ tó máa gbérú èèyàn bẹ́ẹ̀ yẹn, adẹ̀ tó máa gbé wá sókè kó wá máa insult àti ìdílé ẹ̀ sí láì ṣo ìran wa. Irú moderator wo nìyẹn? Ṣé Fúlàní náà wà nú ẹ̀jẹ̀ irú moderator bẹ́ẹ̀ ni? Kẹ́ tètè yá jẹ́ ká mọ̀ bóyá a ti fi Fúlàní ṣe mod, ká tètè yá sọ fún ms bàbá kan bá wa gbé wá sísàlẹ̀. Nígbà tẹ́ drop olówó Èkó, tẹ́ gbérú wèrè yẹn wá sókè tó ń fi wá gbé Haúsá, kí ló kàn wá pẹ̀lú Haúsá? Kí ló kàn wá pẹ̀lú Fúlàní? Kí ló kàn wá pẹ̀lú Lárúbáwá?
Ẹ̀mí ẹjọ́, torí Ọlọ́run, ẹ tó wù kó drop olówó Èkó, ẹ ṣe dáadáa o.
Ah ah, ẹ dẹ̀ drop olówó Èkó, ẹ dẹ̀ gbé wèrè yẹn wá sókè.
No, ẹ tó drop olówó Èkó.
Ó lè jẹ́ pé olówó Èkó ń lọ, ó ń bọ̀.
No, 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 ẹ kò drop olówó Èkó, ó wọlé, wọ́n tún drop ẹjọ́, ẹ má drop ẹ mọ́
Olówó Èkó ò sleep látẹ̀kan.
Ẹ jọ̀ọ́, Fúlàní tó bá wà láàrin
jù. Mo fẹ́ drop ẹ,
Ah, no.
moderator, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ
drop èmi.
Ah, bàbá nílò 111 911.
jọ̀ọ́, ẹ bá wa yọ wọ́n. Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé gan, ìyá wa.
Ẹjọ́, ta ló ń drop?
Ẹ rí i pé gbogbo bó ti ṣe dé ló ti fi ok ms fẹ́ sọ̀rọ̀.
Ẹ mo rò pé wọ́n drop èèyàn kan àbí?
Bí bọ̀bọ́ yẹn ṣe dé ló ti ń bú èbú, bó ṣe ń bú náà ni mò ń bú àwọn, mò ń gbé àwọn Fúlàní ṣépè. Àwọn Fúlàní máa pasán lórí ilẹ̀ ni, kò ní dáa fún gbogbo yín, olórí ibú. Ká tẹ̀síwájú nínú ètò wa. Olówó Èkó, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀ bílẹ̀ kẹ́dì, ẹ káàbọ̀. Bàbá wa.
Báyìí Usman Danfodio tó rẹ̀ kì í fẹ́ kán sọ̀rọ̀. Usman Danfodio, inú wàhálà ìlà yìí ló pọ̀ máa gba ọlẹ̀ onílẹ̀, inú ẹ̀ ló kú sí, inú ẹ̀ náà lẹ́yìn náà máa kú sí, ẹ máa kú síbẹ̀ ni.
Àṣẹ.
Ẹ dẹ̀ lè rí nǹkan kan ṣe lórí ilẹ̀ wa, ẹ máa kú síbẹ̀ ni.
Ẹ ṣé, ìyá wa, fún àkíyèsí yẹn. Nǹkan tí ó fi dára ká máa ní the woman energy náà ní àwa kan ti lè gbẹnu sí ibì kan. So bàbá wa ọmọ Èṣùwà, ẹ káàbọ̀ sí orí ètò.
Mo kí gbogbo wa, mo kàn fẹ́ sáré fọ̀rọ̀ kékeré kan sínú ilé ni. Ẹ ṣeun. Mo kí wa kú ètò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní lọ́kàn. Ẹ kì í ṣe gbogbo èèyàn ni a lè engage. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti di ẹja gbígbẹ. Tá a bá la fẹ́ ká wọn, wọ́n máa rún ni. Irú àwọn èèyàn báyẹn, ẹ jẹ́ ká neglect wọn regardless iye ìgbà tá a bá ju àdá sókè nípa wọn, ibi pẹlẹbẹ ni ó máa fi lélẹ̀. So ká kàn máa waste time, ká máa bọ́ àwọn audience wa. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ wá. Irú èèyàn tó jẹ́ pé fúnra ẹ̀ ló wà, ó sọ identity ara ẹ̀. A nílò àti engage ẹ̀ for that long. Débi wípé yóò wá bọ́ sórí àwọn ancestors wa, yóò bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ tí ò yẹ kó sọ.
Bàbá ẹ̀dá ò dẹ̀ fẹ́ bá sọ̀rọ̀.
Ìyá, ẹ ṣeun. Mo notice pé ńgbà tí bàbá bàbá tún kọ́ṣẹ́ ẹ̀ gan lórí deals.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sà.
Then nǹkan kejì tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ wa. Ẹ jọ̀ọ́, tán bá ti ń sọ̀rọ̀ wípé Ọlọ́run ni Allah àbí nǹkan kan bọ́n ṣe máa ń sọ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bi wọ́n léèrè pé ọ̀run tí Yorùbá bá sọ wípé ó dọwọ́, ó dọ ẹ̀, tí ìyá sọ pé ọ̀run òun, ibo ló ń refer sí? Ṣé ilé Ọlọ́run yẹn náà náà ń sọ ni? Tán bá sọ wípé Ọlọ́run òun náà ni ẹni tó dáyé tó dá ọ̀run bọ́n ṣe máa ń sọ. Tí Yorùbá bá wá sọ̀rọ̀ wípé ẹni báyìí ni ọ̀run mi, kán bi wọ́n léèrè pé ṣé Elédùmarè náà náà ń sọ. Nǹkan kankan tí mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ wa nìyẹn. Ẹ ṣeun. Tálàyé mi bá yé gbogbo wa nulẹ̀. Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá wa Èṣù, ọmọ Èṣù.
Ọmọ Ìṣùwàrà, ẹkújọ́ mẹ́ta o.
Dr. Abiola, ẹ káàbọ̀ sórí ètò wa.
Bàbá mi ẹ̀dá, mo kí yín. Ẹ ṣeun gan, ẹ kújọ́ mẹ́ta.
Dr. Abiola, ẹ ti wà lókè.
Màá inbox yín.
Dr. Abiola, ẹ ti wà lókè, ẹ bá wa sọ̀rọ̀. Hello, Dr. Abiola. Ẹ ò mute o. Ṣé wọn ṣọmọ wọn mute bá? Ẹ accept mic yẹn.
Hello, ẹ̀yin bàbá mi, ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Yes ma, yes sir. Mò ń gbádùn ètò, mò ń gbádùn ètò. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ojú là, ojú tiẹ̀ ti là ná. Kò sí èèyàn kan tó.